Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Abíọ́dún Ọ̀rọ̀pọ̀ ní aṣàwárí ògo ipò wọn ò lè jẹ́ nǹkan nínú ayé tó bá dọ́dọ̀ Abíọ́dún Ọ̀rọ̀pọ̀, Olúwa á sì máa jẹ́ nǹkan, ayé ó sì máa mọ̀, yóò sì máa ṣe dáadáa nínú ayé. Kò sí nǹkan kan tí mo fẹ́ sọ nípa Alhaj Ismail Abíọ́dún Ọ̀rọ̀pọ̀ tó ju dáadáa lọ. Ọkùnrin ní mí, Alhaj Abdulkabir Bukola Aláyàndé Aremu nìyá àti bàbá sọ mí, ṣùgbọ́n ọ̀rọ̀ pọ̀. Mo sọ ní èrè àsálàtù.
Ọ̀rọ̀ pọ̀ ló sọ ní èrè àsàlátù, ẹ bá gbọ́dọ̀ tó.
Ọ̀rọ̀ pọ̀ ló sọ ní èrè àsàlátù pẹ̀lẹ́.
Ayé dẹ̀ mọ́ pẹ̀lú orúkọ yẹn. Ayé òsì.
Alhamdulilayi, ibi tó lọ́n gbé èrè àsàlátù dé lónìí. Ẹ jẹ́ èrè àsàlátù lọ jókòó.
Orúkọ tèmi ni Chief Abiola Rẹ̀mú Ọláníwájú, baálẹ̀ tìlú Ìbàfò. Ìyá Abíọ́dún Ọ̀rọ̀pọ̀, ó jẹ́yàn tó dáa sí gbogbo wa lágége bíbá yìí. Ó jẹ́ni tó nípamọ́ra, tó dẹ̀ ń bọ́mọdé ṣe, tó ń bágbà ṣe, tí kì í ṣègbéraga. He's so much nice to us, he's a friend to us. So mo gbàládùra kọ́lọ́n bá mi tẹ sáfẹ́fẹ́ rere, kọ́lọ́run pa gbogbo àṣìṣe rẹ̀, kó lè bá mi tọ́jú gbogbo àwọn ọmọ ẹ̀, kó bá mi tọ́jú gbogbo wọn ní agbára Ọlọ́run, kọ́lọ́ má jẹ́ àárẹ̀ àtẹ̀yìnkú mọ́ lágbára Ọlọ́run.
Wọ́n ti inú ìdílé Ọ̀dọ̀fin jáde, àwọn bí Ọlọ́run ọba ẹ̀yìn wọn ọlọ́mọdé kó bàjẹ́, ẹ̀yìn wọn ọlọ́mọdé kó bàjẹ́. Nǹkan tó lágbára ló ṣẹlẹ̀ nínú ẹbí ẹgbẹ́ kò àwọn bá ṣe lè describe ẹ̀. Gbogbo àwọn tó dìde tó wá lẹ́yìn láti wá bá wa ṣe finance náà, Ọlọ́run bá láti lọ á jẹ́ kí ọdún jìnnà síra ẹ̀ ní fi wílé ìgbà. Ọlọ́run ọba láàrin àwọn láti tóbi àlùkò hàn, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ mọ ìpadà sí aburú. Gbogbo àwọn ọmọ tí wọ́n fi sílẹ̀ àti ìyàwó, Ọlọ́run bá wa dúró tì wọ́n, Ọlọ́run bá wa wà pẹ̀lú wọn. Gbogbo ẹni tó ṣe tó láti dúró ti àwọn ẹbí náà, Ọlọ́run ò ní fà wọ́n náà sílẹ̀, Ọlọ́run ò ní fi wọ́n sílẹ̀. Gbogbo àwọn àfáà tí wọ́n wà níkàlẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀. Àpadà sí aburú, Ọlọ́run jẹ́ kó ṣẹlẹ̀ sí adúpẹ́ àwọn olóore gbogbo ìdílé Ọ̀dọ̀fin ní ìlú Ìwó. Wọ́n ní kí n dúpẹ́ lọ́wọ́ yín.
Presenter.
Orúkọ tèmi ní Alhaji Taliat Kẹ́hìndé Bóṣeré. Salamu alaykum.
Wípé ọ̀rọ̀ pọ̀ kì í ṣe èèyàn dáadáa, bóyá 2 nínú 100 a dẹ̀ lè mọ nǹkan tó wà láàrin wọn. 1989 ni mo pàdé ọ̀rọ̀ pọ̀ ní Ìkẹjà registry. Èmi wá láti ìlú Ìbàdàn, mò ń ṣètò lórí rédíò bẹ́ẹ̀. Ṣùgbọ́n látijọ́ tí mo ti mọ̀ ọ́, àfijọ́ ẹyọ kan jàrí. Ọ̀rọ̀ pọ̀ jẹ́ èèyàn kan tó jẹ́ pé tó bá ń bínú, á jẹ́ kó mọ̀ pé òun bínú lójú ẹsẹ̀. Tó bá ti sọ pé má bínú, ó dẹ̀ parí náà nìyẹn. Kò ń ṣe alágàbàgebè èèyàn. Ìdí tèmi àti ẹ̀fi pẹ́ jù nìyẹn nínú ẹgbẹ́ FIBAN. Up FIBAN, up FIBAN. Ọ̀rọ̀ pọ̀ jẹ́ èèyàn kan tó jẹ́ pé tọmọdé tàgbà ló máa ń bá ṣe àwàdà. Bíyàwó ẹ̀ wà ń bẹ̀, ẹ ti mọ̀ pé àárín òun àtìyàwó ẹ̀ gan, irú eré tọ̀rọ̀ pọ̀ máa ń sábà ṣe ó lójú obìnrin tó lè gbà á. Ṣùgbọ́n ìyàwó ẹ̀ ti mọ̀ wípé iṣẹ́ tó ń ṣe tó jẹ mọ́nà máa gbójú sọ̀ ni. Tá a bá sọ pé eré yìí máa pọ̀ ju èwo làbúrò máa ṣe ẹ jọjọ àárẹ̀ ọ̀rẹ́ mi fìyẹn lẹ̀. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, kò ya wèrè, kò ya síwín, kò ya dìgbòlugi, a máa gbé kiri, wọn ò mọ tọ́ka ìbànújẹ́ sí, wọn ò mọ sọ pé ẹ bá ẹ kó ẹ̀ẹ́dá ẹ bá kó bẹ́ẹ̀ ẹ lọ máa bá wa fọ̀gbẹ́ fún un. Ọlọ́run ò jẹ́ kó rí bẹ́ẹ̀. Àgbàfọ́lọ́run, ẹ bá gbọ́dọ̀ gbọ́ tóbi.
Fún ìgbésí ayé ọ̀rọ̀ pọ̀. Lóòótọ́ ọ̀rọ̀ pọ̀ kéré, gẹ́gẹ́ bí wọ́n dẹ̀ ṣe ń sọ, wọ́n ní it's not how long, how well. Kò sí ẹni tó bá ọ̀rọ̀ pọ̀ rìn tó regret. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ó ṣe gidigidi.
Ó ṣe ọ̀pọ̀lọpọ̀ nílé ayé mi. Ọ̀rọ̀ pọ̀ ló sọ mí di nǹkan tí mo dà lẹ́nu. Bẹ́ẹ̀ ni.
Allahu Akbar.
Torí ó pè mí nígbà tí mi ní nǹkan kan, ó ní bàálà tí ọmọ mi ń ṣiṣẹ́ lọ́dọ̀ ẹ̀. Kò sẹ́ni tó pè mí lórúkọ yẹn, òun nìkan ni bàálà tí ló pè mí. Á ní bàálà tí iṣẹ́ yìí mo fẹ́ kẹ́ máa bá mi ṣe. Mo ní mi ìmọ̀ ń pa ẹ. Ó ní ẹ máa ṣe nì. Ó ní ẹ lọ kọ́, ẹ lọ mọ̀. Ó ní màá máa san owó yẹn fún yín cash. Ó dẹ̀ ń sọ fún mi. Tó bá gbéṣẹ́ 500,000 fún mi, á sọ fún mi cash. Bẹ́ẹ̀ ni, a ní pé owó tí mò ń sọ fún yín, tó bá dìgbà kan tẹ́ ẹ bá mọ̀ tán, èmi náà máa jẹ yín lówó o. Ó ní ìmáì. Ó dẹ̀ rí bẹ́ẹ̀. Ọlọ́run dẹ̀ wá fi àlùbáríkà sí iṣẹ́ èmi àti ẹ̀ náà. Àlùbáríkà wọ̀ àlẹ́kùn náà. Nǹkan tó tún wá ṣe fún mi, ọmọ mi tó wà lọ́dọ̀ ẹ̀, ọmọ yẹn lòun fẹ́ lọ sí school, òun fẹ́ ṣe part time ní Yaba, ní Yaba. Ọ̀rọ̀ pọ̀ dídì pè mí, ó ní bàràtì, ó ní ẹ má dá sí ọ̀rọ̀ ọmọdé, ó ní màá rọ̀, ó lè rọ̀ dà. Ìwà tí ọ̀rọ̀ pọ̀ wù sílẹ̀ ó ti tó fún un. Tá a bá ń sunkún, a kàn ń sunkún yí pé ọ̀rọ̀ pọ̀ kéré. Ọ̀rọ̀ pọ̀ ṣiṣẹ́ àgbà sílẹ̀, ó dẹ̀ ṣiṣẹ́ àlùjọ náà sílẹ̀. Kọ́lọ́n bá mi wá wọ ọlá gbogbo nǹkan tó ṣe, kọ́lọ́n bá mi fi yáàfin.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Ọpẹ́ fún Ọlọ́run bá tí kò ní kú, ṣùgbọ́n tó ṣe ládéhùn fún àwa wípé gbogbo ẹni ọba ti wá ti dáràn, àfẹ́ tí ọba wá nìkan ló mórí bọ́. Èyí tí Ọlọ́run ṣe fún wa nínú ẹbí wa, Alhaji Ismail Abiodun Ọ̀rọ̀pọ̀, àlè sọ́tán látàná wá nínú ilé wọn dáa, níta wọn dáa, wọ́n sì dá dẹnu iṣẹ́. Ọ̀rọ̀pọ̀ ní broadcasting, tí wọ́n bá fẹ́ sọ pé ta làbúrò àwọn ní broadcasting, wọ́n sọ pé ọ̀rọ̀ lọ́mọ. Bá ní ọ̀rọ̀ lọ́mọ, ta lẹ̀gbọ́n rẹ ní broadcasting, wọ́n sọ pé èmi náà sọ pé ọ̀rọ̀ pọ̀. Àfìràwálẹ̀ ńgbà kankan, even ìyàwó wọn lójókòó yìí, àìmọye ọ̀rọ̀ tọ́jọ́ ṣe pé àlèmọ́jẹ̀ ń gbọ́ táwa ó sọ, èyí tèmi náà ò lè sọ fún ìyàwó mi táti jọ parí. A lè sọ ọ̀rọ̀ púpọ̀ nípa ìwáyé wọn, ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ náà, a dúpẹ́ wípé wọ́n ṣe ayé, wọ́n sì ráyé ṣe. Ọlọ́ba wa jẹ sí ikú nísìnyí fún wọn.
Mo kọ́kọ́ ṣe hùn torí ọ̀rọ̀ ilé ayé, ilé ayé asán. Abíọ́dún Ọ̀rọ̀pọ̀ ó bọ́lẹ̀ ń bẹ̀ náà nìyẹn, nítorí pé èmi gẹ́gẹ́ bí ẹnìkan, Babátúndé Thompson, mi ò fi bẹ́ẹ̀ súnmọ́ Abíọ́dún Ọ̀rọ̀pọ̀ o, but a máa ń mọ́ra, a mọ́ra, a máa ń ríra, a máa ń kíra. Mo kàn rí pé ó jẹ́ ẹni tó ní àpọ́nlé tó pọ̀ lára. Kò sígbà tó rí ẹ tí ò fún ẹ ní àpọ́nlé tó tọ́. Lẹ́nu ìgbà tí torí wọ́n ní ohun èèyàn náà ní ohun Ọlọ́run, lẹ́nu ìgbà tí ó kú yìí, ní nǹkan tí mo ti fi etí mi gbọ́ láti ìjẹ́jọ́ ìdìsín, in fact, láì sọ fún yàn ọmọ lágbára Ọlọ́run, Ọlọ́run á bá tẹ̀ sí afẹ́fẹ́ rere. Dáadáa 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 ní gbogbo èèyàn ń sọ nípa ọ̀rọ̀ ẹ̀. So kìíní sọ wàá wú mi lórí gan débi ó pẹ̀lú kan tí mo fi wà níbi program yìí lénìí ìpè ah, so bọ̀wọ́ yìí ó ṣe ohun tó tó yìí. Ah, in fact, eré èèyàn bíi tiẹ̀, tó bá jẹ́ eré èèyàn bíi tiẹ̀ ló kúnlẹ̀ ayé ni, ayé ìbá ti rọrùn fọ́pọ̀lọpọ̀ àwọn ẹ̀dá kan láti gbé, nítorí pé tí area promotion ni wọ́n ti sọ̀rọ̀ ẹni, ṣé area àwọn ọ̀rẹ́ lọ ti sọ̀rọ̀ ẹni, ṣé area àwọn tó tún jù lọ tó súnmọ́ ni wọ́n sọ̀rọ̀ ẹ dáadáa ni. Ah, in fact, orí mi wú gan bíbá ilé ni, torí ohun tí wọ́n sọ nípa ẹ̀ níbí ilé ni, ìyẹn gan ọ̀tọ̀ yàtọ̀ sí èyí tí mo ti gbọ́ láti jẹjọ. Ó wá pẹ̀lú nǹkan tó wá jẹ́ kí n mọ̀ọ́mọ̀ wá sí bíbá ilé ni. Èmi ò ní kan tí fẹ́ sọ rẹpẹtẹ nípa ẹ̀ nítorí mi mọ ìdílé rẹpẹtẹ lọ títí, but ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, Ọlọ́run á bá mi pa àṣìṣe ẹ̀ mọ́, Ọlọ́run á dẹ̀ bá tẹ̀ sí afẹ́fẹ́ rere. Gbogbo ìyà tí ó bá wù kó máa jẹ òkú nínú sàárè pẹ̀lú gbogbo nǹkan táwọn èèyàn ń sọ, nítorí mo máa ń gbọ́ pé ọ̀rọ̀ táwọn èèyàn bá ń sọ nígbà tí èèyàn bá kú, pé.
Òun ló ṣe pàtàkì jù láyé wípé tó bá ti sọ wọ́n ní àwọn áńgẹ́lì kan wọ́n ń tẹ́wọ́ gbà lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n dẹ̀ fi máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ìdáríjì ẹ̀ṣẹ̀. Àtó bá jẹ́ bẹ́ẹ̀ ni lóòótọ́, wọ Ọlọ́run Elédùmarè ọba láàánú jùlọ ní àyájọ́ èní tí wọ́n ń ṣe àdúrà ìkẹyìn fún yìí, wàláì Ọlọ́run bá tẹ̀sí afẹ́fẹ́ rere kí àsáré má ṣe jẹ́. Ẹ ṣé gan.
Sallallahu alayhi wa sallam.
Oyin lọmọ, wọ́n jẹ́ èèyàn tó dá sí mi. Ní last year, mo wà nínú ìṣòro kan. Ọmọ mi sì kó wá General Hospital. Wọ́n wá ní lọ mú 15 million wá. Nípa máa gbé lọ sí India. Wọ́n ní kí n lọ bá wọn tó máa ń ṣe program rédíò pé wọ́n máa, because a ti náwó gan. Mo wà bẹ́ẹ̀ láti January to February to April ṣá ni mo kó mbẹ̀. Nígbà tí wọ́n wá gbé test kan lọ sí South Africa, kí test yẹn tó wá jáde, bí kan náà dókítà yẹn ṣe pè mí ní ẹ̀ pé kí n lọ wá ₦15 million kó fi gbé ọmọ mi jù. Ẹni tí mo máa kọ́ pé torí nọ́mbà wọn àtijọ́ gbé nọ́mbà wọ́n á pe oyin lọ́mọ wọn ní aláàjì nǹkan bá ìṣẹ̀lẹ̀ ní à ọmọ kékeré wọn ní bẹ́ẹ̀ ni pé kò pé àti náwó lọ́wọ́ bá mi tẹ́ wọn sáfẹ́fẹ́ rè.
Mo kọ orin kékeré kan gbà kan, so orin yẹn kò ń ṣe orin ijó. Mo sọ pé ẹ jẹ́ ká máa hùwà bí ẹni máa kú o, tó máa kú tòní tọ̀la. A lè kó máa pẹ́ kó má máa pẹ́, a lè kó máa yá kó má máa yá. Ẹ jẹ́ ká ṣe rere, ìgbẹ̀yìn lójú o. Hallelujah. Ṣe ní Abíọ́dún Ọ̀rọ̀pọ̀, èmi ti wà pẹ̀lú àwọn promoter kan tẹ́lẹ̀ tí Abíọ́dún Ọ̀rọ̀pọ̀ máa ń polówó wa, ó máa ń ṣiṣẹ́ fáwọn company yẹn. Ara àwọn bàbá yẹn ti kúrò bẹ́ẹ̀ sí Cyprus tipẹ́tipẹ́. Àmọ́ 2006 àbí 2007 ni mo pa ẹ̀mí, mo wá join Abíọ́dún Ọ̀rọ̀pọ̀ ní company tiwọn tí wọ́n bá ti mọ ara tẹ́lẹ̀ nìyẹn. So gbogbo bàtà lè jọ ń ṣe náà lè rí nǹkan kan ní mo rí lára wọn. Wọn kì í gbàgbọ́ pé nǹkan kan ò ṣeé ṣe. Bí mo bá sọ pé kò ṣeé ṣe, tẹ̀ bá dọ́dọ̀ Abíọ́dún Ọ̀rọ̀pọ̀ ní kúrò ń bẹ̀, àwàdà ló máa kọ́kọ́ dàbò lẹ̀, yẹ̀yẹ́ ló máa fi kọ́kọ́ gbà kó lọ́kàn ẹgbẹ́ gbàgbé ó máa ṣeé ṣe, bá ṣe máa ṣe rè, bá ṣe máa ṣe rè. So ó jẹ́ aláwàdà aláríyá èèyàn. Gẹ́gẹ́ bí bàbá yẹn sọ, à ń sunkún torí pé ó kéré, pé kò pẹ́ rárá, àmọ́ ó ti wà àgbà sílẹ̀. So ẹ̀kọ́ wà nínú ikú gbogbo èèyàn. Mo fẹ́ rọ̀ wá, ẹjọ́ tó lọ lọ́run. Kí là ń bá ká? Ṣé nǹkan tó máa tán? Ìyàwó níyàwó, ìyàwó rẹpẹtẹ, àtẹ̀yí tó fẹ́ ní ṣọlọ́kà, àtẹ̀yí tó gbà ló máa jùlẹ̀. Ilé tá à ń kọ́ kiri, olówó arílé lónìí, arílẹ̀ lónìí, àgbà gbogbo ṣàrà gbogbo ẹ̀jọ nǹkan tó jẹ́ kó máa di tẹlòmíràn. Gbogbo ọmọ tó bí ó máa di tẹlòmíràn, ìyàwó ó máa di tẹlòmíràn. Ẹ jẹ́ ká ṣe dáadáa.
Nínú ẹ̀, wàláì, ẹ̀ rí ẹni tí mo sọ lónìí. Ó wá di àárọ̀ ọjọ́ kejì ọjọ́ ọdún, ó wá fẹ́ pe ọ̀rọ̀ pọ̀ pé ó fẹ́ pe ìyàwó ọ̀rọ̀ pọ̀ pé ìyá Yétúndé bá mi ro sẹ̀fọ́ sílẹ̀. Ó wá gbọ́ pọ̀rọ̀pọ̀ kú pé ọ̀dọ́ yìí mo ti wá pọ̀ jẹun àárọ̀ láàárọ̀ yìí o. Ó dẹ̀ ṣe máa ṣe nìyẹn ni wọ́n sọ pé ọ̀rọ̀ pọ̀ wo ọ̀rọ̀ pọ̀. Ó ṣáàjì fóònù ẹ̀ lọ́wọ́ lórí fóònù yọ. Ìyá Yétúndé ló mo fẹ́ pé kó bá mi ro sẹ̀fọ́ lẹ̀ lọ́wọ́ gbọ́ pé ọ̀rọ̀ pọ̀ ti kú. Ah, ó fẹ́ ìyá wèrè lọ́jọ́ náà lọ́hùn. Òun náà sọ̀rọ̀ bí lónìí o. Àbí táàkàmọ́ra bá ti rẹ̀ di kábíọ́dún tó wà sílẹ̀ máa bọ̀.
Wọ́n aṣáájú ẹ̀dá tí jẹ́ Muhammad. Ìtọ́jú ẹ̀ ń dúpẹ́ ni pé ọba alápẹ̀dúpẹ́ lọ́bọ̀ ọlọ́run ọba. Ṣébi tẹ́mi àti Súmáìlà ti ń bá bọ̀ ni láti bí 30 ọdún sẹ́yìn tá à ń sun yàrá kan. Yàrá rẹ̀ lọ́dọ̀ rẹ̀ Ládéyọ̀ọ́lá ní nọ́mbà 27 ìlàjọ́sùn tí mo fi fún ìyá Mọ́ríá lóyún. Ibẹ̀ ló ti fún ìyá Yétúndé lóyún. Lórí bẹ́ẹ̀dì kan náà, lórí ibùsùn kan náà, lórí àga onídùn tá àti ìníkọ́bọ̀ lọ, ó ṣojú sẹ́wà àfa Masudi kàtòdó nọ́mbà 25 Adéyọ̀ọ́lá Street. But kò wá sí nǹkan kan tó bí ọ̀rọ̀ pọ̀ lórí láyé ńdọ́dá kọ́ kéwì táwọn owó ra sọ ẹlẹ́ẹ̀kẹrin láyé wa. Aṣọ mẹ́ta là ń pín wọ̀. Aṣọ àkọ́kọ́ tẹ̀mí wọ̀ tí mo kéwì fásà o lọ́dún náà lọ́hùn-ún, àṣà ó sì kó mọ. Àwọn ìyàwó wa méjèèjì sọ̀rọ̀ sí wa, wọ́n ní dòwú o, ìwọ bí ọdún ọ̀rọ̀ pọ̀ o, Sẹ́wìn náà láàmú ẹ̀jẹ̀ lọ́jọ́ Sátidé Sátidé àjájọ́ Sátidé náà lọ́dún náà lọ́hùn alọ́ra àmàlà ₦20, ajá fùfú láti fi jẹ́ ara fùfú kọ̀ lọ́bẹ̀. Òun ò mú àmàlà ńlá fún èmi ò mú fùfú. But ìdí ọ̀rọ̀ tó wá ṣẹlẹ̀ lẹ́nìí, àwọn obìnrin méjèèjì yìí wọ́n wá wà nú ọlá lẹ́nìí. Ìmọ̀pàdé ọdún òkú o, wọ́n ní àlọ́kọ́sẹ̀ fọ̀gánáísà, iṣẹ́ fọ̀gánáísà ọdún náà lọ́hùn. Abíọ́dún Ọ̀rọ̀pọ̀ lọ Mẹ́kà, kò bínú, èmi náà bínú sí i. Ìjọ tó kù ọ̀la tí ó lọ ló lóun wọ́n ṣàdúrà Mẹ́kà, mo ní ó ti tẹ́ mi lọ́rùn. Àjọ ṣàdúrà àfa mọ̀súdì wà bí o, inú mi dùn sí i. Nígbà ní tèmi náà inú ẹ̀ dùn sí i. Ẹ dákun ẹ jọ̀ọ́, gbogbo èèyàn tó wà bí báyìí ẹ ní fojú sunkún ọmọ o. Ọlọ́run bá mi kẹ́ Abíọ́dún Ismaila Ọ̀rọ̀pọ̀ yóò tẹ̀ sáfẹ́fẹ́ rí.
Orúkọ mi ni Ọba Adéyẹmí Adébáyọ̀ Ọdúnodù, tí gbogbo àwọn èèyàn mọ̀ ní Bàbá Mímí Ayé and Ojú Ayé rèé MITV. Abíọ́dún Ọ̀rọ̀pọ̀ ó jẹ́ ẹ̀dá tí ó fẹ́ràn ọmọnìkejì, tó sì lóyà sí gbogbo àwọn ọ̀gá rẹ̀, kì í sì fẹ́ kéèyàn ó sọ́fà rárá. Ṣùgbọ́n ó yani lẹ́nu pé ikú rẹ̀ tètè yá kánkán láàrin gbogbo wa. Ọmọlúàbí ènìyàn ni, ó sì máa ń struggle, ẹ̀dá tó ń struggle gidi ni, gẹ́gẹ́ báwa náà ti ń struggle. Kọ́lọ́n kó jọ̀ọ́ jàre, kó ṣàánú ẹ̀, kó tẹ́ sí afẹ́fẹ́ rere, kó sì tọ́jú ìyàwó àtọmọ. Ọlọ́run nìkan ló lè tọ́jú èèyàn, ẹnìkan kan ò lè tọ́jú. Bá a bá ń sọ̀rọ̀ dọ̀la, òkú ń sunkún òkú, akásọ lórí ń sunkún ara wọn ni. Kò sẹ́ni tí ò ní lọ, ṣùgbọ́n kọ́lọ́n kó jọ̀ọ́ jàre. Ìyà tá a jẹ ọ̀pọ̀, ọdún tá a fi ń jìyà ń diṣẹ́ ọ̀pọ̀ ju ọdún tá a fi ń jọrọ̀ lọ. Kọ́lọ́n mọ́ kánjú pa àwa tá a wà tá a kù náà. Ọlá títóbi Ọlọ́run, ọlá yànnẹ́bù mọ́mọ́, ọlá pé kò sí nǹkan kan míì lẹ́yìn Ọlọ́run àtúnfọlọ́run náà ni.
Ojú òpó dí àfẹ̀bòjókó ìsànṣàìsàn kòkòrò sì jẹ́ ká gbádùn obì tó gbó kákáká. Ó ṣe wá láàánú lọ́pọ̀lọpọ̀ yìí pé Abíọ́dún Ọ̀rọ̀pọ̀ Oyin lọmọ jọ̀ọ́jọ̀jọ̀ a fi wá sílẹ̀ báyìí. 2006 ni Abíọ́dún Ọ̀rọ̀pọ̀ ti bẹ̀rẹ̀ program lọ́dọ̀ wa ní Paramount FM 94.5 lórí òkè téńté. Wọ́n pe orúkọ program yẹn ní Yùngbàyùngbà. Èmi tí mo sì ń produce wọn náà rí, àwàdà pọ̀ lóríṣiríṣi, bẹ́ẹ̀ sì rí ẹ̀fẹ́ pọ̀ lóríṣiríṣi. Orúkọ tó wá yapa, Abíọ́dún Ọ̀rọ̀pọ̀, Oyinlọmọ tuẹ̀tuẹ̀, Oyinlọmọ gbẹgbẹdígbẹ, Oyinlọmọ tó àkàsàgbà o, oríṣiríṣi orúkọ ó pọ̀ rẹpẹtẹ. Gbogbo àná ni wọ́n dẹ̀ fún lórúkọ. Mo wòye kankan nípa late Abíọ́dún Ọ̀rọ̀pọ̀. Mo rántí ìgbà tí a bá fẹ́ ṣe kankan ní Paramount FM, tá a bá ti ké sí wọn, wọ́n á ṣe donation fún wa lóríṣiríṣi. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ìgbà tí mo fẹ́ ṣe nǹkan ní hometown mi ní Yewa ní Ṣàwọ́jọ, wọn ò sọ pé ìbẹ́jì rárá, láti Èkó ni wọ́n ti wá pẹ̀lú èrè àsálátù àti Ṣèyí News alápálá afẹ́fẹ́ ọ̀rọ̀ náà àjìjọ wà bẹ́ẹ̀ ni ní ọdún náà lọ́hùn. Gbogbo event Ìbàdàn ṣe ni wọ́n máa ń wà níbẹ̀. Ìgbà tí mo fẹ́ launch album mi náà Báṣàga níbi 8 years ago, mo sọ fún wọn, ìgbà yẹn là ń ṣiṣẹ́ album Napoli Like Lagos, Napoli Like Lagos. Wọ́n ní ọwọ́ àwọn dí gan, but wọ́n ní kí wọ́n rí àwọn. Mo sì lọ rí wọn ní Agbọ́tikúyọ̀. Wọ́n kọ cheque fún mi pé kí n dìye náà mú. Tí n bá wá sí Èkó tí mi ò fẹ́ padà sí Ẹ̀gbá, tí n bá ti pè wọ́n pé, "À bàbá, ó dàbí pé mi ò fẹ́ padà sí Ẹ̀gbá lónìí o," wọ́n á ní pé kí n máa bọ̀ ní Agbọ́tikúyọ̀ pé hòtẹ́ẹ̀lì àwọn wà bẹ́ẹ̀, máa sọ̀rọ̀ ayọ̀ níbẹ̀. Wọ́n á tún fẹ́ ṣe mí lálejò, màá ní ó ti tó bẹ́ẹ̀, ẹ má worry. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọn ò kú ikú jọ̀nàjọ̀nà, wọn ò kú ikú jalajala. Ìdí rèé tí ìgbìmọ̀ iléeṣẹ́ Paramount FM 94.5 Abẹ́òkúta tí ṣe ẹ̀ka rédíò Nàìjíríà tí wọ́n fi gbé wa dìde pé ká lọ ṣojú. Wọ́n kọ lẹ́tà náà, letter of condolence, wọ́n fún wa pé ká fi jíṣẹ́, ká lọ ṣojú níbi àdúrà àfìdá wọn. Àwọn àgbàládùra pé Ọlọ́run á dá àwọn ọmọ wọn sí, Ọlọ́run á di ìyàwó wọn mú lágbára Ọlọ́run. Ọlọ́run ò ní ṣe ní àkúfà.
Lágbára Ọlọ́run Elédùmarè á dì wọ́n mú jù báyìí lọ. Kákó ara fẹ́ra kù sórí o, Alhaji Bíọ́dún Ọ̀rọ̀pọ̀. Mr Michael Oyèwálé, head of marketing, àwọn náà wà bí. Mr Somi Ọláníyè, head of admin, àjìjọ wà ní láti Paramount FM. Ẹ ṣe àdúpẹ́ o. Lẹ́tà ẹni ọmọ arókùnlọ yẹn, letter of condolence. Àdèrè eléyìí báyìí mọ́ àsìnrẹ́rà kúfà o. Ẹ ṣe àdúpẹ́, thank you.
Lóòótọ́ ni mo ti lè máa lórúkọ àbí ni mo ti lórúkọ kí n tó dé iléeṣẹ́ wa, ṣùgbọ́n nígbà tí mo dé iléeṣẹ́ Abíọ́dún Ọ̀rọ̀pọ̀, orúkọ tún wá kún orúkọ. Wọ́n kọ́kọ́ sọ mí ní ọmọ Ṣéhù, èmi á máa pè wọ́n ní Ṣéhù Ọ̀rọ̀pọ̀, wá ní ọmọ Ṣéhù. After yẹn, wọ́n sọ mí ní Ọlá Ànábì. Wọ́n ní ibo ló ti máa ń ráwọn àsìkiri yẹn náà? Wọ́n ní Ọlọ́run ni. Wọ́n ní inú mi dùn pé mo jẹ́ bàbá ọmọ Ṣéhù. A tún wá bàbọ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ó dóyin ní tèmi. Eléyìí tó tiẹ̀ wá funny ni pé tó bá ti interview mi, testimony mi ni pé kò ń ṣe èmi nìkan ni wọ́n promote. Ọ̀rọ̀pọ̀ promote mi pẹ̀lú ìlú mi. Ó promote mi pẹ̀lú ìlú mi. Lóòótọ́ ìlú yẹn lè ti máa exist tipẹ́, ṣùgbọ́n ìlú yẹn, inú ibi tó wọnú ló wà. Ọ̀rọ̀pọ̀ máa ní ṣé Adó Odò yẹn gangan, báwo la ṣe lè débẹ̀? Mo ní oríṣiríṣi ọ̀nà ló débẹ̀. Ọ̀rọ̀pọ̀ ní Ṣàngó lèmi máa gbà, tá a bá ti dé Àtàn, a máa ya Adó. Ó promote orúkọ ìlú yẹn. Gbogbo àwọn ọmọ Adó tó wà ní diaspora, gbogbo wọn ló máa ń pè mí, inú wọn máa ń dùn. Nígbà tó tún wá di wípé mo tún move ẹ̀ sínú politics, inú wọn máa ń dùn ní gbogbo ìgbà. Last week Thursday, wọ́n pè mí, mi ò gbé, mo wà ní political meeting. He now sent a message: "Ọpẹ́yẹmí, máa gbàdúrà o, má fọlọ́run sílẹ̀."
Ẹ̀dá ń bẹ̀ lọ́hùn àti pẹ́ láyé, ikú ń ṣiṣẹ́ àṣàrà ìlú o. Bó jẹ́ bọ́lọ́hún ẹ̀dá mà ló ṣíwájú, kò sí bó ṣe lè hùn ká pẹ́ láyé tó, ikú ní ọ̀rẹ́ ẹ̀yìn kó wá wa, ikú ní ọ̀rẹ́ ẹ̀yìn kó wá wa. Síkírù Lẹ́mọ̀, ikú ní ọ̀rẹ́ ẹ̀yìn kó wá wa, ikú ní ọ̀rẹ́ ẹ̀yìn kó wá wa. Àwa èèyàn, ikú ní ọ̀rẹ́ ẹ̀yìn kó wá wa. Ẹ à ń bẹ lọ́wọ́n ba fún Alhaji Abiodun Ọ̀rọ̀pọ̀, kọ́lọ́n kọ́ wa fọ̀run kẹ́ wọn, because presenter ni wọ́n, wọ́n tó wá jẹ́ promoter tó ń gba àwọn eléré jáde. Ipa tó ń kó nípa àwọn upcoming artists kì í ṣe é kéré. Then àwọn ọmọ tó fi sílẹ̀ àti ìyàwó tó fi sílẹ̀, lágbọ́ Ọlọ́wọ́n ba, kọ́lọ́n kó wà pẹ̀lú wọn. Wáyé tó dojú kọ Ọlọ́run yóò da ẹ̀yìn tó fi sílẹ̀ kó má bàjẹ́ pẹ̀lú ògo Ọlọ́wọ́n ba. Àdúrà táwọn èèyàn ń ṣe fún wọn kó bá wọn sàré, kí ọdún kó jìnnà síra wọn. Gbogbo àwọn ẹgbẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ náà tó filẹ̀, gbogbo ọ̀nà pátápátá, kí ọdún kó jìnnà síra wọn. Àdúrà tó ń gbà tó ń ṣe lórí pẹ̀lú ògo Ọlọ́run ba, kọ́lọ́n jó bá wọn ní sàré. Dèmọ́lá Síkírù Lẹ́mọ̀ tó ń bá, kò sẹ́ni tí ò ní kú, ẹ̀rù ń yọ mí bá. Síkírù Lẹ́mọ̀ ṣe lẹ̀rù ń yọ mí bá, tí n bá rántí ọjọ́ àti sùn o. Adémọ́lá ṣe lẹ̀rù ń yọ mí bá o. Síkírù Lẹ́mọ̀ ṣe lẹ̀rù ń yọ mí bá, tí mo bá rántí ọjọ́ àti sùn o. Àkókò nìkan nìkan ní sáré, gbogbo ẹbí arélé, ẹ̀rù ń yọ mí bá, tí mo bá rántí ọjọ́ àti sùn o. Abíọ́dún Ọ̀rọ̀pọ̀, ọ̀run re o, Haji Ismail.
Golden Twins, 10,000 naira. Sharp Sharp, 5,000. Abuja, 5,000. Obinna Obita, 5,000. Daddy Ebube, 5,000. Thank all of you una.
Orúkọ mi ni Babatunde Fásunlé tí mo fi hàn pé ní Amúnidára láti ìlú Kòròdú. Ẹ adúpẹ́ lórí bàbá wa Abíọ́dún Ọ̀rọ̀pọ̀. Nǹkan tó máa ń mú mi tó ń bẹ̀ẹ́ máa mójúkò ní pé Abíọ́dún Ọ̀rọ̀pọ̀, nígbà tí inú bá ń bímọ, ẹ ò lè mọ̀. Ìgbà tí inú ò bá bí, ẹ ò lè mọ̀ rárá. Because the only thing tí mo kàn máa ń lẹ́nu wọn ni pé wọ́n máa ń láì kọ́ máa jẹ ṣùgbọ́n bí wọ́n bá rẹ́rìn, wọ́n máa ṣàwàdà náà ni. So mo wá wò ó pé ẹni ẹ̀jẹ̀ yẹn kẹ́kọ̀ọ́ látara ẹ̀ ni. Ní wọ́n pè mí wá sí orí rédíò, wọ́n máa ní ah, wọ́n ní àwọn gbẹ́nu sí máìkì. Màá ní máìkì mélòó lẹ́tẹ̀ gbẹ́nu sí ọgán? Wọ́n á náà gbẹ́nu sí máìkì kìíní, wọ́n á gbé kejì, wọ́n á gbé kẹta. Èmi wọ́n ń bẹ́ẹ̀ ni pé jẹ́ àtúndè rẹ tó máa gbẹ́nu sí máìkì mẹ́rin márùn bí Abíọ́dún Ọ̀rọ̀pọ̀. Abíọ́dún Ọ̀rọ̀pọ̀ lọ, ẹ wọ́n gbọ́ àwọn èèyàn tó wà bílẹ̀ nìyí. Ìwà Abíọ́dún Ọ̀rọ̀pọ̀ ló gbé ọ̀pọ̀lọpọ̀ wa dé báyìí nìyí. Abíọ́dún Ọ̀rọ̀pọ̀ lè kéré lóòótọ́ gẹ́gẹ́ bí wọ́n ṣe ń sọ. Wọ́n ti ẹ wọ́n gbà wọ́n tá wà bí gbogbo wa ní la fi lé sílẹ̀, la fọ̀rọ̀ sílẹ̀, torí pé nígbà tí wọ́n sọ ìjà Abíọ́dún Ọ̀rọ̀pọ̀, ẹ̀rù Ọlọ́run bà mí, bọ̀dá dúpẹ́ fọlọ́run. Ṣé wọ́n rí nǹkan kan tí mo rí pé mo lè sọ nípa Abíọ́dún Ọ̀rọ̀pọ̀? Ó ní pé ẹ jẹ́ ká tara Abíọ́dún Ọ̀rọ̀pọ̀ kẹ́kọ̀ọ́. Tí wọ́n bá ń pè wá sí orí afẹ́fẹ́, wọ́n pe èmi àti Simple, wọ́n sì sọ lórí ètò wọn pé láfta ọdún yìí o, Simple làwọn máa gbé wá láti Ègbè. Wọ́n gbé mi wá ìbáyìí láti process ìfìlà fún wọn. So gbogbo àwa táwa bí, ẹ jẹ́ ká ṣe kúrò aláwọ̀ fún bàbá yẹn.
Lágbára Ọlọ́run, mo gbà ládùúgbò ìdílé wọn, Ọlọ́run ní Ọlọ́run á dúró tì í o, Ọlọ́run á mú dúró lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin àfáwà náà, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn kan wá wà bí tọ́ yẹ pé àwọn náà láǹfààní àti máa pèsè orí afẹ́fẹ́, but àwọn náà wà bí adúpẹ́ lọ́wọ́ ẹ̀ Ọlọ́run àtúndà àtọ̀nà yín ṣe o. Salamu aleykum.
Wọ́n máa sọ ní date of birth níjọ́ náà ni date of death tiẹ̀ náà ti wà pẹ̀lú ẹ̀. Ní tó bá wà lọ́hùn ló lè fi ṣe sábà. Àmọ́ tí mo fẹ́ kémi mú jáde nísìnyí tó yàtọ̀ sí ohun táwọn èèyàn ń sọ yìí, òun ni pé ní gbogbo àwa tí a jẹ́ pìrìsẹ́ńtà tí a wọ́n dà pa àwọn aláfẹ́ pọ̀ jù bí àti rẹ́díò àti gbogbo tá a ti wá. Nǹkan kan wà nínú iṣẹ́ sí Abíọ́dún Ọ̀rọ̀pọ̀ tẹ́nibọ̀dì ò lè sọ ń bí. Nǹkan náà ni pé ní wàlẹ̀ káàdà káàdà Abíọ́dún Ọ̀rọ̀pọ̀ kì í fojú kéré gbogbo tí ń jẹ́ wúlà. Anna Mashood, nígbà tí mo bẹ̀rẹ̀ pẹ̀lú Ọ̀rọ̀pọ̀, tá a bá wá ké Kùránì, gbogbo ọmọ tí mo bá kó wá pátápátá kò sẹ́ni tí ò ní gbowó àsìjà ń bẹ̀rẹ̀ láti bí 25 years ago. Ọ̀rọ̀pọ̀ wá ṣe kíní kan bí ọdún 2 sí bàtà wà yìí, ó wá pè mí, ó lóun fẹ́ rí mi torí èmi náà ti dà fáà tí ó kàn lè máa pè. Ó wá pè mí wá, ó lóun fẹ́ bá bó ṣe máa pè mí nù tó bá fẹ́ ṣe kankan. Ó wá pè mí pé àwọn ọmọ tó ń bí, ṣé mo mọ̀ pé èmi ni mo sọ orúkọ gbogbo ọmọ lé mi ni. Ó ní kí wọ́n ya fọ́tò pẹ̀lú mi pẹ̀lú ìyàwó. Wàláhi al-Qur'an, gbogbo ọmọ tó bí pátá èmi ni mo sọ wọn lórúkọ. Ó wá ní kí wọ́n jòkó kájọ ya fọ́tò. Mo ní ọ̀fẹ́ kú ni. Ó ní rárá. Àkọ́kọ́ nìyẹn. Èyí tó jẹ́ mùjísà kejì táwọn àfáà náà máa mú lòlú ṣe sí ọ̀rọ̀ pọ̀. Gbogbo tọ̀rọ̀ pọ̀ bá ṣe láyé, ẹni tí ò bá mọ̀ ni ò mọ̀. Ó lè ní bá ti níbi ìtọ́lọ́rí táwọn ò rí. Í máa sọ Kùránì kalẹ̀ ni. A sì pọ̀ tá a sì gbogbo tó bá ti ṣe bá Kùránì la máa fi ṣí. Nígbà tó fẹ́ ṣí ní èmi ni mo wá ṣí. Bó bá ti ṣe kaba Kùránì nígbà tó ń ṣe wà nígbà fún àwọn ọmọ ẹ̀, a tún ké Kùránì mbẹ̀, kò sì ní fojú. Èmi náà wà wí pé nígbà tẹ́yìn ò kéwú, mo wá ń sọ Kùránì, èmi náà wá bẹ̀rẹ̀ sí ní oní Kùránì. Èmi náà wá pa màálù, mo wá ń sọ Kùránì kalẹ̀. Wàláhi tàlá ìsúnmọ́ bíi láìla àbí lánàá mo ná màálù tí mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ tún rà, èmi náà fẹ́ sọ Kùránì kalẹ̀. Ètò tó wá jẹ́ mùjísà kejì ń bẹ nígbà tí mo débi lẹ́nìí, mo máa tìláwà Kùránì lójoojúmọ́. Nígbà tí wọ́n pín Kùránì fún mi, ibi tí mo tìláwà Kùránì dé ní ìjókòó ilé ni náà ni wọ́n pín fún mi. Ó ti tó ọ̀rọ̀ pọ̀. Gbogbo àwọn tí a sọ, mo ti tẹ́ nìkan ṣe ń bí lẹ́nìí, mo ní tẹ́ ẹ̀ bá máa fà kárí àfa local wa, state wa, international nìkan lè wá wò ní. Èèyàn kì í tọ́ àbá tẹ́ ẹ̀ bá dámọ̀ àkọ́kọ́ kí jẹ́ tẹ́ ẹ̀ mọ̀ lọ. Ẹlòmíràn wa máa kí àfa tẹ̀ sáré. Gbogbo àfa àrọ̀rọ̀ tó bá fẹ́ fún kì í sì í fẹ́ àdísàdúrà ń bẹ̀ kó fóúnjẹ rọ̀yàn fún wa. Ó máa fọwọ́ rẹ̀ gbóúnjẹ wá fún wa ni. Wọ́n ṣe lọ́lá tó wàláhì al-Qur'an. Kò ní sọ́pẹ́ ìlọ́gbọ́njẹ fáwọn àfa yẹn, kì í ṣe bẹ́ẹ̀. Ó máa gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń sọ̀rọ̀, ẹ bèrè ṣàṣàlẹ̀ tí ó mọ̀ nínú wọn. Ìjókòó ọ̀rọ̀ padà fi mọ̀ ọ̀pọ̀lọpọ̀ yín. Ìlà tí Ìdòwú tó sọ̀rọ̀ yìí, ńjọ́ tí Ìdòwú bímọ tó wà ní Maka, ọ̀rọ̀ bá wá ní Aláàjì ẹ bá mi lọ sọrúkọ ọmọ ọ̀rọ̀ pọ̀ bí tí lọ Maka fáwọn ṣùdì ni. Mo wá jòkó, àwa sọrúkọ wọn tí àwa débi sẹ̀mẹ́ náà kí láà sọ ọmọ ó ní ẹjẹ́ àpè láti fúnra rẹ̀. Àwa pè ní Maka, wọ́n sì pé báyìí, wọ́n wá sọ̀rọ̀ nínú tẹlifóònù, ó lóun wá múnà, ó ní òun fẹ́ sọ ní Sultan. Sultan yẹn ó ti ga jù mí lọ nísìnyí. Mo wá ní Ọlọ́run, àwọn tí wọ́n kéwú rárá, tí wọ́n Maka ọ̀hán rárá wọn, wọ́n wá ń pè mí láti Maka, èmi kọ́ mo bá lọ Maka ìsìn bá wojú yàn. Ọlọ́run sì ṣe bẹ́ẹ̀. Níjọ́ tó fowó ránṣẹ́ sí pé kí n lọ Maka, mo gbà á, mo fi ṣeré ni, mo ti sanwó Maka mi tán fún ara mi. Àwa tí à ń sọ̀rọ̀, ẹ máa fojú kéré àwọn àlùfáà púpọ̀. Man aba alima faka anamahaba Muhammadan wa man ahaba Muhammadan ahaba Allahu. Kódà àfáà mi àtúmọ̀ àtakò àfáà. Níjọ́ tó lọ́pọ̀ pè ní pé òun rí ẹnìkan tí ń jẹ́ kọ̀mọ́rù dín ní ṣúgà. Wọ́n ní gbogbo tó bá gbà ní kò fi sọ́pọ́ọ̀tì ẹ̀ àfi kó jáde. Ṣúgà yóò rí mi rí kọ̀ọ̀mọ̀ mi rí, mo afẹ́ sìnkú jẹjọ́. Mo wá dúró lẹ́yìn báyìí. Àwọn yẹn wá ń wò mí. Àyìnlá sàlátù níjọ́ tí mùsùlùmí láti dé láàrin òun ẹ̀, èmi ló fẹjọ́ sùn, mo ní gbé mi. Torí tí ó ṣẹlẹ̀ pẹ̀lú àríyọ̀ nìyẹn pẹ̀lú bàbá wa tó wà ní Agége. Mo ní àfi kó gbé mi. Bẹ́ẹ̀ bá fẹ́ sọ, tó yẹ bá fẹ́ padà dé títan rẹ̀ ó dáa báyìí. Èyí tí ó mú mọ́ ọ̀rọ̀ ẹ̀ púpọ̀ jù, ò inna Allaha máa sọ bíbí. Kò sẹ́ni tí ò ní tí ò da lára. Ọ̀rọ̀pọ̀ náà ní tí ò da. Wọn bí anybody ní kó wá sọ pé kò dá mi. Àmọ́ ń tọ́ ní òun náà ní pé ìmọ̀ alágbàmọ́ra yóò wá máa ná omi kó ń tẹ̀wó. Mo ní sòun tẹ̀wó ni. Wọ́n wá sọ pé ọ̀rọ̀ kan ṣe ló ń fi Kùránì yẹn ṣoògùn, mo ní máa ṣe lọ. Èmi náà wá tiẹ̀ mú létí ẹ̀ máa sọ Kùránì kalẹ̀ lé mi. Máa sì pa màálù. Gbogbo ẹni tó bá jẹ́ àfáà tó bá ní ṣe, ṣé wàá náà máa kọ́ wa ní ayọ́ alimọ́rí de anna iná ìrara dọ́kà mi nà láwàrá nínà ìjà nínà kúlẹ̀ máa fi kájú jìnnà. Gbogbo ẹni tó bá dáyé ṣe àfikún gbọ́dọ̀ wa kọjá. Bẹ́ẹ̀ yóò bá gbọ́dọ̀ àfáà kọjá kò ní jáde. Bẹ́ẹ̀ yẹn bá lóun fẹ́ rí àfáà wa yóò ní mọ̀. Ọ̀rọ̀pọ̀ gbọ́dọ̀ Àlùkùránì kọjá ni o.
Tó gbà kọjá láyé fi dá ọmọ dáadáa. Ọlọ́run bá ń kẹ́ farohun wàrẹ̀hánu wàjànàtù la hawla wala quwwata. Ọlọ́run bá dáyàwó rẹ̀ sí, Ọlọ́run bá dáyàwó rẹ̀ sí. Ìyàwó rẹ̀ kò fẹ́ lẹ́yìn mi. Ana Masihud Mustapha kò fẹ́ lẹ́yìn mi. Mo ní lẹ́yìn mi kò fẹ́. Tó bá sì ti bímọ nígbà tó ti mọ́kàdé mọ́ náà gbọ́dọ̀ pariwo dákẹ́. Ìyàwó rẹ̀ wà nínú oyún ọkùnrin. Nígbà tó wá ṣe sàjẹ́ ìyàwó ní bá bímọ. Nígbà tó bímọ mọ́ wá ní àwọn àdúgbò papọ̀. Èyí tó ń sọ̀rọ̀ ní ṣèyí alápá ńlá. Nígbà tó jọ́ kan mo ní bọ́tà kọrin tó ọkọ kí gbogbo èèyàn gbọ́ ló wá ní alálùbáríkà ni mo fẹ́ o. Ló kọjá níjọ́ kó mọ Ibrahim. Èyí ó máa bẹ́ẹ̀ lómi sí tó bá ti rówó ẹnu wa ò ní ká máa wà fà. Ó pọ̀ jù yóò wá padà ṣubú. Tó bá ti rí pé òun ti ń lówó lọ́wọ́ báyìí, ó kọ́kọ́ ra mọ́tò kìíní, mo ní mọ́tò tó ra ò ṣe ra mọ́tò bá ò ṣe wá ra lú eléyìí. Èyí tó fẹ́ wàhálà yìí má rà á fílẹ̀. Ó wá padà lọ́dà prelude. Nígbà tó tún fẹ́ ra fún ọkọ̀ tó pè mí ó ló fẹ́ ra mọ́tò, mo ní rà á. Gbogbo ayé mẹ́yìn àfáà lè mi má wọlé. Ọlọ́run dákun bá ń kẹ́. Ìyàwó rẹ̀ ò lè dààmú. Tí ò bá sunkún lójú wa báyà ni bóyá nú ẹ dùn sí i. Wàláhì ọkọ rẹ̀ dà bẹ́ẹ̀ yẹn bá níwà tó dá dáadáa ni yóò máa ṣe, yóò máa tọ́nà yín. Ọlọ́run ní fẹ́ bí pa yín o.
Àmín.
Ọlọ́run ní dà yín láàmú o. Yóò dá wọn bá sí, yóò dá gbogbo wa sí. Subhana rabbika.
Rabbil izzati amma yasifun.
Wassalamu ala mursalin alhamdulillahi rabbil alamin.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ àbí ẹ̀kọ́ ládéyọlá so na àfàlà tí náà jẹ́rìí sí i. Àmọ́ àlùfáà kan wà ní ẹnu bàbá wa ìmáàmù orílẹ̀ ṣé wàá nù dé kí ẹ bá tọrọ lìlíláfi, ẹ bá ṣe lìlíláfi fún àlùfáà náà, àlùfáà Muhammadu Taofik. Òun ló ń gẹrun fún àlùfáà wa Ismail Ọ̀rọ̀pọ̀ Monday, Thursday, níjọ́ 3 sí 4. Tẹ́ ẹ bá wo orí ẹ̀, ẹni tó bá rí irun pọ̀ lórí ọ̀rọ̀ pọ̀ rí kó náwó ẹ dídán ni àlùfáà yẹn o. Láti gbà tó ti tọrọ yẹn ti ṣẹlẹ̀ báyìí, kódà mo pè láàárọ̀ yìí, ọwọ́ tí ẹ dàpọ̀ torí Ọlọ́run kó má ṣe lákùúfà, ọwọ́ tó ń gbélé lórí kọ́ ló má jẹ́ wọ́n bọ́ lé òun náà sí báyìí, àti gbogbo àwọn tí wọ́n súnmọ́ bẹ́ẹ̀, kọ́lọ́ kó bá fún lálàáfíà, kó bá ṣàánú àfa náà. Èyí tí ọ̀rọ̀ pọ̀ ṣe fún èmi ní November 9 tí mo fẹ́ joyè chief imam Dọ̀pẹ̀mú, tí mo fẹ́ wé láwà ní mo fẹ́ sọ lẹ́ẹ̀kan tí mo fẹ́ wé láwà ní November 9 gẹ́gẹ́ bí alásùnmọ́ yàrá tí wọ́n gbé yàrá Ládéyọlá nọ́mbà 20, onímọ̀ kọ́ níta báyìí lẹ́ẹ̀kan pé nọ́mbà 25, bọ́rọ̀dà mi gangan gangan lónìí ilé yẹn. Àjọ ń padà, àjọ ṣe gbogbo ẹni. Mo wá pé mo fẹ́ ṣe nìka ẹ̀ wàlímọ̀ ìwúyọ̀ wá onílágbára Ọlọ́run bàbá àjọṣe, ṣùgbọ́n ọjọ́ náà Ọlọ́run ètò pọ̀. Ó wá pè mí láàárọ̀ pé mo ní program o. Bí a ṣe ń ṣe program lọ́wọ́ ní àwárí Islam oníwáyà, bẹ́ẹ̀ ni program ń lọ tó wà náà sí gbogbo bá a ṣe ń ṣe program lọ́wọ́ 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 lọ́wọ́. Àwọn tí wọ́n tún wá gbọ́, wọ́n tún wá pè mí, àbáwátẹ̀là tí wọ́n sọ fún mi nígbà tó wá ṣe tán, ó tún wá pè mí padà bí wọ́n bá ṣe gbọ́ program, wọ́n là wà ń bí ètò àfọ àbábà tó ń gẹrun tí mo sọ kó sì kì í. Nígbà tó wá débẹ̀ tó lọ gẹrun ló wá sọ pé ẹ̀jọ̀ bá ń pè bàbá. Mo wá lọ bá ń bẹ̀, mo wá ṣàdúrà fún, mo ṣàdúrà fún, mo ṣàdúrà fún gẹ́gẹ́ bí alásùnmọ́. Kọlọ́nkó wọlé ànábì wa Muhammad, kọlọ́nbá kẹ́ o, kọlọ́nbá kẹ́ o. Àwọn ọmọ tí ẹ kó jáde yẹn, Sọ̀búrà, Ibrahim, Zainab, gbogbo wọn pátá, èmi náà ni mo kọ́kọ́ kéwú lọ́dọ̀ mi ní Dọ̀pẹ̀mú kó tó di pé wọ́n dé ibi. Ìgbà tó tún wá kó ìkẹrin bí àjọkò ni ẹ̀gbọ́n mi tí ó gbélé wọn, kọ́ ló bá mi kẹ́ bàbá náà. Bàbá náà ló ṣe lákin ló ní Ismaila, tó bá ti fẹ́ kó nulẹ̀ gbogbo tó bá rí má ṣe má àfikún lọ gbalẹ̀ ló fi kọ́lé àkọ́kọ́ yìí. Gbogbo ètò tó kù náà, kọlọ́mbà ṣe rọrùn, kọlọ́mbà mi kẹ́, kọlọ́mbà mi gẹ́. Gbogbo àwọn ẹ̀gbọ́n wa náà, bàbá náà wà ń bí yìí o, kọlọ́mbà ṣàánú gbogbo wọn. Bisimilayi ìlànà.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyè lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes.
Àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kí la rí gbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.